Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ.
Bí ẹnu ẹ tó rí bí igbá wàrà yẹn, ìwọ náà ṣe bí ẹni ń sọ̀rọ̀. Ah, ẹ jẹ́ kí n dẹ pa gbé mi káká fi boost kínní. Dead glory ló ń pè ló ń lò. Ah, sórí àwọn bèbí ti ṣẹ́jú, àwọn èèyàn gidi ti lọ, àwọn olòṣì olè lókù lọ́dọ̀ ẹ, àwọn bí àwọn àjẹrìwáyà, ìyá EFCC, àwọn ẹ lókù lọ́dọ̀ ẹ tó mẹ́ ẹ wò ó pé ẹ ṣáàjà máa fún lépè pinni. Olórí burúkú, mo ṣe bí ìpọ́n ló ti kọ́lé, o ti ń gbélé ni, kí ló wá ń já ń bẹ̀bẹ̀ hòtẹ́ẹ̀lì fún? Kí lẹ̀ ń bẹ̀bẹ̀ hòtẹ́ẹ̀lì fún? Hòtẹ́ẹ̀lì 1 million. Ẹ̀yin tèmi, ohun ẹ̀ dẹ̀ bí ìgbà tán bá tẹ ọ̀gẹ̀dẹ̀ mọ́lẹ̀. Olùsì, èmi ló fẹ́ máa fi pa. Àwọn wá jẹ́ bí ẹgbẹ́ ẹ̀kọ́ kò ní dá fún ìyá ẹ lọ́nà níbi tó bá wà ń bẹ̀. Bàbá ẹ kí bàbá ẹ lórí burúkú tó bí ẹ tí ò kọ ẹ yẹn tó fi ṣánkú, tó jẹ́ pé ìyá pupa, bàbá pupa ló ṣẹ̀ṣẹ̀ kì í yá ẹ mọ́lẹ̀, tí yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń tírèní ó dọmọ ọlọ́mọ asínwín. Ògbọ́n tó sọ ni ọmọ aláìlówó ló ń dọmọ ọlọ́mọ. Bàbá olùsì tó ní tó já ìjùlẹ̀.
Ah, ẹ pagbo ọ̀rọ̀ tẹ́yìn náà ń jù lẹ́yìn náà pọ̀. Mi ì tí ì dé gbogbo bí ìbáyìí náà tẹ̀lé mo àẹ́.
Bàbá olùsì tó ní tó já ìjùlẹ̀.
Naomi Favour Inaji, mo kí yín. Ẹ ṣí aṣọ yìí, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ jẹ́ kó dé, ẹ jẹ́ kó dé, ẹ jẹ́ kó dá sọ̀rọ̀ kì.
Thought of social media, olórí burúkú mà ní owó nation.
Òun náà ṣàfẹ́ ó fẹ́.
Tó bá tẹ̀ jẹ́ mi ló bú.
Mo ń bọ̀.
Lóòótọ́ kò sí.
Mo ń bọ̀. Òun náà ṣàtì ẹ̀fẹ́ ó fẹ́ ògo yẹn ti lọ. Now mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé àwọn team ẹ̀gán ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ògo yẹn ti ọ̀gbà tẹ́lẹ̀. For you, lẹ́ni tó pè lọ́ta ẹ̀, ó wá ní ẹ ẹni tẹ́ bá ṣe ní ẹ fẹ́ ṣe show fún ìwọ ló máa defend ẹ. Ìwọ of all people, ìwọ òkété, ìwọ fúnra rẹ ò rárá ẹ defend. Gbogbo ń tà sọ ò rí defend bí. Gbogbo ń tà sọ pátápátá ò rí defend lórí ìkànnì yìí. Ó fi àdàgbà ètò tọ̀rọ̀ tiẹ̀ fìtí síbì kan, ó wá ló fẹ́ jump síbòmí, ó rí pò ń ṣe èrè. Àwọn títí ẹ gan ìtìjú ló wà jẹ́ fún wọn náà. Gbogbo nǹkan tá à ń sọ, ó ṣẹ̀ṣẹ̀ ó tún ti yí àwọn ẹlòmíì bẹ́ẹ̀ yẹn pé ó tútù bẹ̀rẹ̀ o, ó tútù bẹ̀rẹ̀ o. Ẹ good morning ma, gbogbo wọn máa lulẹ̀. Ẹ kú jẹ́ mẹ́ta ma. Ṣó ti yé? Ẹ pa gbogbo káàdì mi ìmọ̀ pàbòdé gbogbo bíbá yìí. Ah, mi ì tí mọ èmi. Ah, bọ̀ ìgbà tí mo ti gbọ́ débi kíní ẹ̀ tí mò ń gbọ́ kíní ṣó wọn yẹn lọ, ìgbà tí mo wá rí ẹ̀, ah, ó ti débi ibi ìlàlẹ̀ gbọ́ ibi ọ̀rọ̀ wọn olóṣèlú pásítọ̀ kankan yẹn.
Ó kàn ń bẹ́ẹ̀ kò sí béèrè, mo tún ti pè lẹ́nìí pé kí ni kò sí tó kàn anybody ń bẹ̀.
Ẹni tẹ́yìn ń sunkún, òun náà ti pera wọn yẹn. Case close. Ẹni tó yẹ̀yìn ń sunkún lọ́nà ti pera wọn yẹn. So àwọn nìyẹn. So igbe tí yín sìn kò yéèyàn, igbe tí yín kò yéèyàn. So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ tí mo nífẹ̀ẹ́ ni yá kò yàgò èèyàn háìdí ẹ. Tó bá like èèyàn ọlọ́gbọ́n aláìkẹ́ náà, tó bá dẹ̀ sọ pé òun ò bẹ́ẹ̀ ṣe mọ́, of course máa mú fún ẹ. Àwọn kò sí tó kàn wọ́n bẹ́ẹ̀ o. Ike wàláì kò sí tó kàn yín bẹ́ẹ̀. N bá ṣe ṣòfò Lizzy gan pàápàá gan, kò sí tó kàn yín bẹ́ẹ̀.
Ó in fact ó fẹ́ rì níhùn.
Gbogbo ẹ tó ti kú yẹn, jẹ́ kó kú síbi tó kú sí. Ìwọ náà máa ti ní o máa ti ń sáré ń fẹ́ máa olórí burúkú, ó máa ti rí opportunity pẹ́ńpẹ́lẹ́ kan, ìwọ náà ti ń sáré bọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Àbí?
Ó ṣe ìyẹn gànà kù bí kíní bí igbá irú.
Oko o.
O ti ń bọ̀ ẹ, àwa náà ti dé, ẹ jẹ́ ká gbẹ́nu sí. Tó bá gbẹ́nu sílé, ìwà tún gbé ẹnu padà.
In fact kò dé kò ẹnu bo ló fẹ́ gbé síbẹ̀, ibo ló fẹ́ gbẹ́nu sí?
Tó mo sọ fún ẹ, tó bá gbé ẹnu sí eléyìí, wàá tún gbé ẹnu orí burúkú ẹ̀yẹn, wàá tún gbé padà.
Ibo ló fẹ́ gbẹ́nu sí? Ẹ dúró.
Ayé ìgbà kan tó rí pé o jẹ́ champion ni.
Àwọn ẹrú ẹ̀ Ó yẹ kí wọ́n ti rí nísìnyí wípé kò ní nǹkan kan tó fẹ́ sọ. Òkété ọ̀gá wọn kò ní nǹkan kan tó fẹ́ sọ. Á rí wípé òun ló ń yí aago ayé wọn. Òkété òun ló ń yí aago inú ayé wọn. Ó kọ́kọ́ sọ fún wọn, kò chúùsì Ẹ̀pàgbọ́ tẹ́lẹ̀ o. Àwa irú èmi yìí, àwọn straight from the heart, àwọn kúnyéjè, àwọn lónà ló fẹ́ bẹ̀rẹ̀ sí reply wa tó bá dé. Kò dẹ́ ń ṣe 25 gan ló sọ. Ó sọ pé ó yẹ kóun ti dé, torí nígbà tí àwọn ẹrú ẹ̀ kan tó ṣe update wípé, "Ah, thank God, Bossrat is now in UK, ok, show máa wá bẹ̀rẹ̀." Ìgbà yẹn ó ti ń lọ bí i 4 months, 5 months ago tó sọ pé ọ̀gá wọn ó ti ṣe kíni, ó ti dé UK, tó dẹ̀ máa bẹ̀rẹ̀ show. Up till now kò ì bẹ̀rẹ̀ show. Ó wá ń postpone ẹ̀. Ó ní tóun bá tún dé kíní ní December la wà yìí. So that means ó ń wá arena tó máa fi ṣe show. Ẹ jọ, arena tó bá fẹ́ wá, tó bá fẹ́ fi ṣe show, ṣé irú ti Ẹ̀pàgbóyìnmíkà yìí ni? Ẹ̀pàgbóyìnmíkà ṣe show ẹ̀ bó ṣe fẹ́ pẹ̀lú bó ṣe rí. Kò kán èmi, kò kán ìwọ. Tó o bá fẹ́ wá fi sí bó ṣe fẹ́ gbé pé bá ṣe máa ṣe lórí social media, ó lè wá fi sí. Ẹni tí wọ́n pù tiẹ̀ sí kò pè ẹ̀, kò gbà. Ìyẹn ò mí ni pé ẹ torí ẹ̀ Ẹ̀pàgbóyìnmíkà ohun tó sọ kò ní mí nì. Ọmọ ìjọ tó ti ní, ìjọ tó ti ń sọ, ìtó ti ń pè nǹkan. So ìyẹn lẹ́yìn wá gbé kárí, ìyẹn lẹ wá gbé kárí, lẹ wá yọ lẹjọ gògó ẹnu tì ẹ, lẹ wá ń sunkún. Àwọn ẹrú ẹ wá máa wẹ̀ ẹ́ nígbà tó lè ṣe ṣó yẹn, tó ń sọ̀rọ̀, tó ò sọ̀rọ̀ sáìdì títí ẹ. Nǹkan táwa ń torí ẹ̀ béèrè lọ́wọ́ ẹ, ó ò sọ kó o clear ẹ̀ fún àwọn ẹrú ẹ, ó ò lè parẹ́ lórí ìkànnì yìí, à á máa reverse ẹni. Ìyẹn làwa fẹ́. Tó o bá ti lè dá wa lóhùn, tó o clear yẹn, tó o ṣe analysis yẹn, gbogbo analysis yẹn ti lulẹ̀. Gbogbo analysis yẹn ti lulẹ̀. Àwa jẹ́ kó mọ̀ lórí ìkànnì wípé kò sí ohun tó ń pè ní analysis lọ́dọ̀ ẹ, kò sí ohun tó ń pè ní analysis kankan ní ọ̀dọ̀ ẹ.
Bóyá tó bá wá lè ṣàlàyé fún mi dáadáa pé ìyá àbèjì o, ó mà sọ fún ẹ pé òun béèrè owó lọ́wọ́ mi. Sórí Tuesday ṣìré tí mo ṣe sọ pé kó send account. Ah.
Ẹ pagbo ọ̀rọ̀ owó yẹn gan, ẹ kàn lè send ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí wèrè eléyìí máa push kó máa da nǹkan rú. Owó yẹn wọ́n máa fi ṣe business ni. Àwọn tó dáwó yẹn, wọ́n á rí nǹkan tó fowó yẹn ṣe, torí àwọn ọmọ tó ti wà lọ́dọ̀ wọn, àwọn ọmọ tó ti wà lọ́dọ̀ wọn, àwọn èèyàn máa rí inú ṣọ́ọ̀bù yẹn. Èló lẹ kó fún wọn kíní? Torí bẹ́ẹ̀ bí èèyàn kó fún wọn, tó bá rí nǹkan kan lọ́la, irú òkété yìí máa sọ̀rọ̀, irú òkété yìí ó máa sọ̀rọ̀. So irú yẹn òun ni kí wọ́n fowó ṣe. Tíṣẹ́jì bá kù pé bí wọ́n fẹ́ fi ra nǹkan sílé, ẹ̀hẹ́, kọ́ fowó yẹn ṣe business fún wọn. Tó bá ń ta tọ́rọ́kọ́bọ̀, ókè, àwọn ọmọ yẹn fẹ́ jẹun nǹkan kan, òun ni. Torí tó bá tún di ìgbà mélòó ni owó yẹn máa fi tán? Ṣáàtúmọ̀ ní wọ́n tún fẹ́ gbowó fún wọn lórí social media ni. Kéèyàn establish wọn family yẹn is okay. Tówó yẹn ò bá tó pé kí wọ́n fi ṣí kinní, àwọn èèyàn àábẹ̀ àwọn ìyá wa, nǹkan ṣéǹjì tó bá kù ká bá fẹ́ fi sí, kó lè fi tó wọn ṣe okòwò. Èyí tó tèmi rí i pé ó wà kíní nìyẹn. Tabakàn ni a pé abèrè account àwọn family tá a kó síbẹ̀, tó bá ná tán mọ́lẹ̀, tọ́wọ́ àwọn èèyàn tún padà lọ rí wọn. Òun ló máa ń fà tí ṣò tí ṣáàtì míì tẹ́lómi máa tún lọ gbé wọn lọ́jọ́ iwájú. A ní ẹni tọ́nà ti ràn lọ́wọ́ rí ńgbà kan nìyẹn. So kéèyàn kọ́ rí, kọ́wọn èèyàn rí pé ṣọ́ọ̀bù yìí ẹ ṣí, ṣó ti yé yín? Owó tí ẹnìkan wá fún yín, tó wá tó yí ẹ fún wọn fún kínní Christmas nǹkan kan bẹ́ẹ̀ yẹn, èmi lẹ́nu yẹn wá bá tí mo dẹ̀ ní kọ́ wá bá yín pé ẹ̀yin ni ọ̀dọ̀ yín làwa ní gbogbo wa la fọwọ́ sí pé owó yẹn kó máa wọ̀. Ṣó ti yé? Ẹ má wo ti òkété, ẹ má nẹ̀fẹ́ wá proof nǹkan kan fòkété. Àwa ẹ̀yin ní trust inú wa, a ní trust gbogbo èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí kan nìyí, ẹ̀yin tẹ́ ẹ ní trust inú ẹ̀ pagbo, ẹ tẹ thumb up sókè báyìí, ẹ tẹ thumb up Sókè. Èmi bẹ́ẹ̀ Pagbo deal 100% lórí Olówódé. Ẹ mú kúrò ń bẹ̀ wípé ẹ Pagbo ó yàwó yín, àfi ẹni tó bá fẹ́ parọ́ nìkan ṣe ló kù. Ṣó ti yé? So tòótọ́ ní Okete is doing show now because her speaker have starting getting born to bond and she don't want answer board to snatch them. Ẹ mọ̀ pé mo sọ nǹkan kan jọ yẹn. Ṣé mọ̀ pé mo sọ nǹkan kan jọ yẹn? Mo ní mi ìdẹ̀fẹ́ ṣe analysis yẹn wípé ó ti mọ̀ wípé àwọn ọmọ ẹ̀ wọ́n ti ń lọ sí ọ̀dọ̀. Ó mọ̀ pé nǹkan tí olójú dúdú fẹ́ ṣe, ó fẹ́ gba nǹkan tó gbà lọ́wọ́ òun. Thank you, thank you. Ṣe rí àwọn tó ní trust nínú Ẹ̀pàgbó, àwọn ló ń tán pọ̀mpù yìí, àwọn ló ń ṣe kíni. Ó mọ̀ pé olójú dúdú fẹ́, ó fẹ́ ṣe nǹkan yẹn, lólójú dúdú ṣe sùúrù dè. So tó bá ti di pé ó gba àwọn speaker yẹn, ọmọ àwa ṣe show fún. So ó fẹ́ jẹ́ kó wá jẹ́ kébi eléyìí show, eléyìí ò sí nínú show tẹ́fẹ́ ṣe. Àwọn tó ń ṣe rí àwa tá à ń ya map ń bí àná pọlọ jù yín lọ. Àwọn tó ń bá ẹ̀yin reason ẹ, àwọn tó jẹ́ pé dull brain ni. Ibi tẹ́ fẹ́ gbà yẹn, pàṣọ nǹkan ń bẹ̀ yẹn mọ́, ó ti kúrò ń bẹ̀ ti pẹ́. Ó ti ṣe kí ni, ọ̀nà ti kúrò ń bẹ̀ yẹn ti pẹ́. Ẹ pàgbó, ẹ nídìí pé ẹ fẹ́ wá ṣàlàyé kíní. Àwọn tẹ́ ẹ hold lálàyé náà ni àwọn ìyá wa, àwọn uncle wa, àwọn dádì wa tó fún àwọn family yìí ní owó ń bí. Ṣé ẹ lókété yẹn, òun ò sọ ikú tó pa ìyá àbejì lọ́ńdà ẹ̀. Òun ò ṣe kíni, kò sọ ikú tó pa ìyá àbejì ní ọ̀ǹda ẹ̀.
Yá kí n fi wọ̀n ẹ́ ọ̀bẹ tó bá dẹ̀ ṣe ṣó lọ́la.
Thank you, ma.
Wọ́n ní bàbá, I will contact them to send account. Nígbà báyìí tí send account, ṣé máa lè lọ send account sí ojú omi ni?
Kò tiẹ̀ ní, kò tiẹ̀ àná, òun tiẹ̀ kọ́, òun kọ́, òun tiẹ̀ kọ́ ló máa gbé yín, ló máa sọ wípé kíní.
Ń jẹun sìn òrí pé òṣì yẹn dé, ó dé báyìí lójijì tí wọ́n gan tó understand bó ṣe máa ṣe lé ayé ẹ̀ mọ́. Òrí pé òṣì yẹn ó dé báyìí lójijì, wọ́n gan understand ẹ̀. A lè wá fún Lizzy, tó bá wá fún wa, ta ló sọ? Ìwọ ló máa dé disturb wípé ká má wá fún Lizzy. Ṣé Lizzy kan tiẹ̀ bẹ́ẹ̀ bí bá ṣe pé ó ya wèrè? Ìwọ náà fẹ́ ẹ jẹ́ kí èmi náà sáré gbẹ́nu sí ẹ. Ìwọ náà fẹ́ sáré gbẹ́nu sí.
Ẹ ó fẹ́ gbẹ́nu sí.
Ìwọ náà fẹ́ sáré gbẹ́nu sí.
Ó tẹ.
Ọmọ tí Lizzy pè mí ni, ẹ̀gbọ́n mi ló ń pè mí, ọmọ tèmi ń pè mí, àbúrò mi ni ló ń pè.
Òun ó tiẹ̀ wùn.
Àti dọ́mọ ìyá náà nìyẹn.
Òun.
Of course, a lè jà in between. Ìyẹn ọ̀kan ẹ̀, ìyẹn ọ̀kan ẹ̀. Ah, ìwọ náà ti fẹ́ máa fọgbọ́n gbé Lizzy mọ́ra. Àlọ́ lójútì.
Thank you jàre, Bobby J.
Ó lójútì.
Àbáyọ̀mí Adélẹ́yẹ, thank you. Fáṣákin Fúnkẹ́.
Ẹ ṣe òfin ẹ̀mí ìbá pọ́sà pọ́ndà wí o ìbá ẹ̀mí ṣe.
Ẹ ó wá ń sáré, ó ń sáré wọ àwọn tó máa sáré wà sáìdì ẹ̀. Ọmọ òfò ọjọ́ kejì ọjà ni, kò lè pa nǹkan tó ṣe lórí ìkànnì rẹ. Ṣáwọn náà ò rí ni? Ṣé wọn ò rí ni? Kí Pause and Ponder wá analyse tó ṣe lórí ọ̀rọ̀ ìyá àbèjì náà, kó wá analyse ẹ̀ bí ìyá àbèjì ṣe pa Sunday náà, because ó mọ̀ iṣẹ́ tó ṣe, ó mọ̀ iṣẹ́ tó ṣe. Kí ni ó mọ̀ iṣẹ́ tó ṣe? Ibù gan ẹ̀ mọ̀mí Anamáyọ̀wá kó wá sọ pé nǹkan tó ṣe fún ìyá àbèjì, nǹkan tó dáa ni. À ọmọ gbogbo wọn mọ ọmọ òótọ́ náà. Ó rí wípé tí bá ṣe ṣó ẹ̀ kò ń fẹ́ pẹ̀lú báwọn ọmọ ẹ tó bá ń lọ síbẹ̀, tó bá ní pé kó wá bẹ ọ̀gá wọn, ó rí pé máa ń gbójú ni. Tí bá ṣe bẹ́ẹ̀, tó bá ráwọ ọ̀dọ̀ òkété, wàláì, gbogbo àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa wò pé àṣepé òṣèré rèé. Bó bá náà fẹ́ dá dúró òun, it's okay. Bí wọ Pause and Ponder náà, bó bá náà fẹ́ dá dúró, it's okay. Pé kó wá wé kó òkété wá máa lọ yín máṣọ, ó fẹ́ sọ yín di speaker ẹ̀.
Ọmọ, ojú yẹn á bó, ojú yẹn á bó. Hello, ojú yín á kàn bó ni, because everybody ẹ̀rí tó ṣe fún wọn family on Fọlá gan pàápàá. Ohun tó jẹ́ kẹ́ lè máa post Fọlá ni wípé bí Ìyábọ̀ Òjó ṣe kí ni, bó ṣe rebrand ẹ̀, rebrand tó dẹ̀ brand ẹ̀ gan náà, ó mú fake náà nú, ó kàn ẹ̀gbọ́n ọkàn ẹ̀ balẹ̀ ju ìgbà ọ̀dọ̀ òkété lọ ni. Ẹ wá sọ fún mi, ẹ̀yin tó yẹ pé máa sọ fún Fọlá wípé kó máa pe òkété láǹtì, kó máa pè ní mọ́mì. Ẹ ẹni tẹ́ni kó máa pè mọ́mì, orí burúkú ló ń ṣe Nàìjíríà sìn. Ẹ Fọlákẹ́ ó ń ṣe kí ni, ó ń lọ bó ṣe fẹ́, máa lọ mọ́tò pínpín ni. Fọlá ná ó ná egan party, ìtìjú yẹn ló máa ló jẹ́ kó lè lọ sórí kíní ẹ̀ lọ comment ń bẹ̀. Imagine, because Fọlá ò look side ẹ̀ mọ́. Tó bá kàn fẹ́ ṣe update, ó fẹ́ ṣe update, ó fi ń ṣe pẹ́pẹ́ dẹ̀mu ni. Fọlá ó mọ ohun tó ṣe nínú ayé òun, ọmọ bó ṣe jọ gbá public lórí ìkànnì yìí. Ọmọ bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe jọ gbá public lórí ìkànnì tá a sọ yìí. Everybody dẹ̀ rí, kò ń ṣe wípé bóyá ọ̀rọ̀ pé kíni, torí ó máa níbi tí wọ́n bá Fọlá sọ̀rọ̀ dé kó tó wá ṣubú lójú kámẹ́rà. Ó máa níbi tí wọ́n bá Fọlá sọ̀rọ̀ dé kó tó mú lọ sórí ilẹ̀ tọ́nà fún. Ó máa níbi tí wọ́n bá Fọlá sọ̀rọ̀ dé kó tó ṣe pé kíni, kó tó lọ gba ìwé certificate premises lórí ilẹ̀ tí ó dẹ̀ wà lórí inú ilé yẹn. Ṣé kò ṣe ń ṣe public náà lọ ṣe ń gbà? Kí ni wọ́n jọ hide? So tẹ́ bá wá fẹ́ máa tẹ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ wò pé ẹ wá fẹ́ máa gbèsè yìí wọn, gbogbo tẹ́ máa analyse nìyẹn o. Tá a bá di nǹkan mú, àwa máa ń yọ, a máa ń yọ ìfun ẹ̀ kúrò, a máa ń yọ ẹ̀dọ̀ ẹ̀ kúrò ní, a máa kò mẹ́ni kún, à á yọ pé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yìí, ó yá, part rè, part yìí rè, part yìí rè, ẹ̀ yọ, á clear sójú everybody. Okay.
Wí o, ah, agbówó èrè ó rò pé gbogbo èèyàn ló máa jẹ́ ẹni ewé ọ̀la ayé òde gbogbo méjèèjì náà ó dàrú ni. Ibi tó tún wá burú tó tún burú sí, ó máa tún lọ láàdì Lizzy náà nígbà tí yẹn rí pé lórí burúkú ni ẹ ló ya sọjí fún ẹ. Àbó ti gbàgbé, ó máa ti lọ ládìí ẹ nígbà tó rí pé lòṣì lélẹ́yìí, ó yà tètè jugi fún ẹ pé má kò bá mi. Àwọn gbàgbàkúgbà tí wọ́n ń ṣe yẹn ń wò dé mi.
Olórí burúkú ara ẹ̀ yìí náà, olórí burúkú ara ẹ̀ yìí, ṣebí ìgbà tí àwa ń jà fún, ṣebí ìṣe ló padà, ẹni tá à ń bá torí ẹ̀ bá jà, ṣebí ṣe ló padà lọ bá a ní sọ̀rọ̀ ní kinní ní kọ̀rọ̀, ṣe bá ṣe rí tú náà ni. Ó kàn ayé ẹ̀ kàn jẹ́ bitter, ó kàn jẹ́ bitter soul èèyàn ni, ó kàn jẹ́ bitter soul èèyàn ni. Ìgbà táṣìírí tú pé a òun lọ bá ẹni báyìí sọ̀rọ̀ lẹ́yìn, ó dẹ̀ ń sọ nǹkan ọ̀tọ̀ ní online. À ọmọ, ó ṣòro, ó ṣòro, ó ṣòro tẹ̀lé o. Ó ṣòro ṣe kí ni, ó ṣòro tẹ̀lé o. Bó ṣe lọ bá kí ló kọ bọ̀bọ̀ yìí náà tí bọ̀bọ̀ yẹn ń tò sí ẹ̀ ní under, kí lórúkọ bọ̀bọ̀ yìí? Wọ́n rí ọ, kí ló kọ bọ̀bọ̀ kínní? Mo ti gbàgbé bọ̀bọ̀ yẹn o. Kínní kan warrior, mo ti gbàgbé ẹ̀. Mo ti gbàgbé orúkọ bọ̀bọ̀ yẹn. Ẹ rán mi létí. Ṣó ti yé yín? Ó díẹ̀ ṣé kí ni?
O fẹ́ wá máa tan àwa jẹ. Balógun Warrior, thank you. Balógun Warrior, Balo tí Balo ń tòsí ẹ̀, ìyẹn dẹ̀ sì wà lọ́dọ̀ àwọn Warriors. Ìyẹn dẹ̀ sì wà lọ́dọ̀ àwọn Warriors. Balo dẹ̀ ń tòsí ẹ̀. Ẹ wo lórí burúkú ọmọ yìí, irú ẹ̀ ló wá fi irú ara ẹ wé mi. Ẹ wo Balo ń tòsí ẹ̀ débi wípé ìjọ tí ìyẹn ń ṣe birthday, ìyẹn láti máa fún ní message wípé ọmọ wa ò wish òun birthday. Ìgbà yẹn nìyẹn ti bẹ̀rẹ̀ sí bínú sí. Ìgbà yẹn ni Balo ti bẹ̀rẹ̀ sí bínú sí. Ìyàwó mi, ìyàwó mi tí bá ṣe rí orí social media yìí, ẹ ká máa fura lórí àwọn nǹkan kan. Ṣó ti yé? Ìgbà tó wá rí pé bọ̀bọ́ yẹn fẹ́ wá sọ̀rọ̀ online, ó wá sáré sọ̀rọ̀, ó ní à ẹ máa gbà mí, ẹ bàálò náà máa ń toast mi. Ó wá fẹ́ sáré dọ́gbọ́n káàsì bọ̀bọ́ yẹn. Ẹ bèrè wípé ṣé òun ò bá bọ̀bọ́ yẹn chat? Ìgbà tí Jòbótúlà ti wá rí pé òun àti bọ̀bọ́ yẹn, ẹ rí pé Jòbótúlà àti bọ̀bọ́ yẹn wọn ò gree. Jòbótúlà ti rí wípé òun àti bọ̀bọ́ yẹn wọ́n ń ṣe kí ni, wọ́n ọ̀rọ̀ wọn ń fẹ́ wọ̀. Òun ni Jòbótúlà ṣe ń bá bọ̀bọ́ yẹn jà ní ò ṣe fún bọ̀bọ́ yẹn face. Tẹ bá ń remember gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi máa fún yín, máa fún yín tó dẹ̀ pé mo máa gbé wá fún yín ni, máa gbé yín débẹ̀ ni. Mo sọ fún yín pé tí ọ̀kan fi ni ó dẹ́gbò tèyàn ò gbọ́dọ̀ fẹ́ serve tíì tàbí kọ́fì kó má gbóná àti lásìkò ooru. Irú àwa yìí ń tó àbá ní jẹ àní fi run mú. Tí má sọ pé ń bì báyìí, ó ti dàárọ̀, ó ti dàárọ̀ nìyẹn. Mi ní wá sympathy kan tí ò sí ń bẹ̀ kiri. Òun ni ìwọ wá ń ṣẹnu yamayama. Ìwọ tó sọ wípé o lè dágun jà, o lè ṣe kinní kan, analyzer ni ẹ. Ìwọ wá fẹ́ tún o fẹ́ máa sneak ìwọ ń dàbí kan. Ayé ẹ ti bàjẹ́, òkété. Ayé ẹ ó ti ṣe kinní, ó ti bàjẹ́.
Pé náà bó ṣe dá gbogbo team rú nìyẹn. Ó kúrò bẹ́ẹ̀, ó kó gbogbo wọn lọ, owó bọ́ sínú ayé náà. Ayé náà, wọ́n rí i pé wọ́n gbà bí sọ bí oṣù bíi 3 kan, ó tún dàbẹ̀rù náà ni. Tó bá ti gbẹ́sẹ̀ bí ẹsẹ̀ kẹ̀rẹ́bùtù yẹn, ẹsẹ̀ tó rí wọ́gọ̀wọ́gọ̀ bí ti alákọ̀yẹn, kò síbi tó lè dà.
During time ìgbà yẹn, òun àti Esabod náà tún mú ń jà. Ó tún Esabod àti Kunyeje ọjọ́ ń jà gbà yẹn. Òun àti oyè olójú dúdú náà ń jà. Kí ló ṣe? Ó sáré smígù wá sọ́dọ̀ Kunyeje. Ẹnìyẹn mi àti ẹnìyẹn ń sọ̀rọ̀ o, ṣùgbọ́n no, ẹnìyẹn máa ṣe. Kunyeje ò fún lójú, Àbíkẹ́ ò fún lójú ńgbà yẹn, kò fún ní ojú. Kíní yẹn ṣe kíni, ó ka lára lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti ń dọ́gbọ́n support Àbíkẹ́ o, ó ti ń support Àbíkẹ́ o. Bábíkẹ́ ò ṣe fún láwọn ojú báyìí. Next day báyìí, I don't, ó sáré ṣupdate fún, ó sáré ṣupdate. Mo ṣe ni pé Àbíkẹ́ Kunyeje ò dáhùn ló báyìí. Lẹ́gbàá lẹ́gbàá, can I have Okin biscuit to go with this coffee? Kúlíkúlí ni ẹ wá sí o, kúlíkúlí, kúlíkúlí ni kẹ́ ẹ wá sí o.